Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kalẹ́, ẹ káàárọ̀ ní gbogbo àsìkò tẹ́ bá ń gbọ́ mi. Ẹ kú ìyálẹ́ta, ẹ kú ìfọ́mọ ènìyàn ṣe, ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Mo tún dúpẹ́ fọlọ́run pé mo tún dé, mo tún bá yín, màá máa bá yín, èmi náà máa dé. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú rọ́jú, pàápàá jùlọ ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo kí yín, mo yìn yín. Ẹ ní sùúrù, nǹkan ó máa tó lójútùú. Mo rí, mo mọ̀ pé rí gbogbo yamayama rédèrèdè tó ń ṣẹlẹ̀ o, ó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ fi tàwọn olórí ibú olóbù ṣán, àwọn ọmọ Fúlàní. Ṣùgbọ́n àwọn ọmọ Fúlàní ta fẹ́ bá wí gan, ẹ̀yin ò mọ̀ yí pé tí ògiri ò bá lanu, aláǹgbá ò ní kó sí. Ògiri wa ti lanu. Àwọn àgbà òṣì, àwọn àgbà òfò tá a pè ní leaders among the Yorubas, wọ́n ti lanú lẹ̀. Òkúta ti wọnú ẹ̀, ó ti dí wọn lọ́pọlọ, ó ti dí wọn lọ́fun, wọn lè sọ̀rọ̀. Àwọn ojo ojo rádaràdá játijàti. Ìjẹta ń bí báyìí ní Ọ̀jájá ẹni tògúnwùsì, ọba ilẹ̀ Yorùbá pẹ̀lú orí adé, ló kẹsẹ̀ òsì méjì, ó lọ bá Buhari, bàbá Buhari tó pé ọdún 8 ló fi ń jẹ àwọn subject àwọn ọmọ ẹ̀ tó yẹ kó pè lọ́mọ. Lóòótọ́, ọmọ kékeré ló jẹ́. Tí ò bá jẹ́ pé ọba ló jẹ́, màá fẹ́ ní kí n dìde, kí n wá sílé Ifẹ̀, kí n wá fún ẹ ní ẹgbàá, because gbogbo ohun tó fi jó àkọ́bí mi lọ díẹ̀ ni. Tí kì í máa ń ṣe pé ọba ni ẹ́, ẹnì tó Ògúnwùsì Ọ̀jájá, ẹni tó ń fún lẹ́gba ni ẹ, bí orí à pé bí essence àwọnú bloody brain tó ní, tó dàbí pé sawdust ló kù níbẹ̀. Ìwọ ń gbé orí adé lọ kí apànìyàn, apànìyàn tó kó Boko Haram wọlé. Àwọn Boko Haram ti gbé 29,000 of ọmọ Yorùbá, àwọn ọmọ ògidì, wọ́n ti pa àgbẹ̀. Dr. Aborode wà nù wọn. Àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ti pa tá àti ẹ̀ mọ̀, tó ti gba billions and millions. Ìwọ wá lọ, ó lọ kí wọ́n lọ ń ṣe 82nd birthday. Ṣé yẹn ló lọ kí fún? Lọ gbé golden picture ẹ̀ lọ, kò rí rẹ̀ rí. Àwọn ọmọ alákìísà, níbo ni ó fẹ́ gbé sí? Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn tó ń yá yìí nǹkan, ó máa tó bẹ́ẹ̀ sọ sínú inú gorodomu ń sìn. Ẹ̀yin àpòpònú, ó dàbí pé ẹ like láti ṣerú. Ó dùn mí pé aládé, ọmọ aládé nìyí, ṣẹlẹ̀ ń hùwà bí ọmọ ẹrú. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn ọmọ àlè tó wá láti Sahel, tó wá gba ilẹ̀ lọ́wọ́ yín, tó fẹ́ gbalẹ̀ bàbá yín, tó ń rọ̀ bójú yín in the dirt, in the dust, in the mud, in the clay ni wọ́n Ọ̀jájá lọ lọ lọ. Ó dẹ̀ pé rẹ lọ́ba, ọba ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ wọ́n rí Olúbùṣe, Olúbùṣe the second, kó kẹsẹ̀ òsì méjì kó lóun lọ kí wọn emir? Orí bàbá láàfin kó kẹsẹ̀ òsì méjì kó lóun lọ kí wọn? Ìwọ ọmọ kékeré tó yẹ pé kórìí ẹ máa hó yàyà, kó máa hó yàyà, kó máa sọ pé we are no longer taking this lying down. Ó kápá sókè, ó lódu upon zero, ó lọ kí Buhari. Ṣé bàbá ńlá bàbá ẹ nìyẹn tó ti fojú ọlá yín gbolẹ̀, tó ń gbé yín? Tó bá yá, ìwọ náà máa gbé. Sọ pé wọ́n ti gbé àwọn ọba kan lọ. Tó bá yá, tó ò bá ṣọ́ra ṣe, àwọn alálẹ̀ ajẹ́ kan gbé ẹ, torí pé o ti fojú àwọn alálẹ̀, o ti fi ń rub the ground. Èyí aláìníròrí yìí, aláìníròrí ni yín. Ẹ̀ ń dójú tì wá. We are ashamed of you right now. Badenoch yẹn, òun ló máa tú gbogbo fùrọ̀ yín síta. Gbogbo àṣírí yín ló wà lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀ ní Britain ní o. And I'm glad àwọn Conservative wọn ò gba rádaràda mọ́kùmọ̀kù. Ọlọ́run, inú mi wá dùn pé ọmọ Yorùbá, ọmọ Yorùbá at this stage, Òun ló jẹ́ leader Conservative Party yẹn. Á tún dín síta yẹnmọyànmọ. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ jẹ́ n sọ kankan fún yín. Èmi gan ti kọ lẹ́tà sí i, àti kọ lẹ́tà sí pé wò ó, kékeré nìyẹn o. Á yìn ẹ́, agbóṣùpà fún ẹ, ọmọ gidi ni ẹ, ọmọ tó fi ń súre fọ́mọ. Ó máa bá wọn deal pẹ̀lú àwọn Boko Haram olórí burúkú yìí. Lóòótọ́ ni àbá wọn tán. Lord Lugard olórí burúkú táwọn British gbé wá sí orí ilẹ̀ wa ló sọ wá pọ̀. Àwọn kò kì í ṣe ọmọ North, wọ́n já wá ni, wọ́n sọrí burúkú wá, wọ́n wá ń fọ̀bẹ àtàdá, wọ́n fi ń pa wá Haúsá. Wọ́n ń ṣe bí wá wa ọmọ wọn rí o. Oníkòmọkòtọ́ ọkọ màálù, màálù ló ń bá sùn, wọ́n á tún fìtọ̀ fọ́rí. Gbogbo ẹ̀ là ń lórí WhatsApp. Àwọn olórí burúkú má ṣàǹfààní èpè máa lé. Mo ti rí gbogbo yín o, ex-governor Ìbíkúnlé Amosu àtẹ̀yìn wèrè tó kù, ẹ̀yin ọmọ ọmọ Yorùbá tẹ́ jẹ́ pé ọmọ àlè ni yín, ẹrú lẹ wá ṣe láyé yín, kẹ́ máa kiss ass. Ẹ tí ẹ rí ass kọ́kọ́ kiss. Stinking, dirty, rubbish, ruggedy, wrinkled ass bàbá Buhari lẹ lọ kí. Ẹ kó láti Èkó, Ìkòdú àbíbo lẹ́wà, ẹ ń lọ kí bàbá Buhari tó ti pojúlówó ọmọ yín. Ẹ̀yin ọmọ àlèṣẹ́ rí yín alẹ́, ẹ̀ ní pride, ẹ̀ ní dignity kankan left in you. Ọmọ ẹrú lẹ fẹ́ ṣe. Tọ́mọdé ní kẹsẹ́rú fún ẹrú Ìgbò, ẹlẹ́ẹ̀lẹ́sẹ́rú Ìgbò. Ṣé Ìgbò tiẹ̀ wá better Fúlàní? Fúlàní tó ń ṣe gbàsgbòsì fún yín, tó ń pa yín, wọ́n ti jókòó lórí yín, àwọn ló ń fún yín ní instruction, ẹ̀ ń kiss ass wọn right, left and center. Ẹ̀yin ọmọ àlè yìí, ọmọ àlè ni yín. You have no class. Ẹ ní class kankan, aláìlójútì. Buhari ti gba gbogbo bàṣírà yín, ó ti yànnàyàn yín yànyànyànyà rádaràda lábẹ́ látọ̀ lórí yín. Bàbá Jagaban, jaga nonsense, jaga bandit. Tábà wí tó wọn alágbà ní ká respect yín, àgbà òṣìwọ́ ní yín. Ṣẹ́yìn làwọn fẹ́ tẹ̀lé? Sample lórí burúkú tẹ̀ ń ṣe yìí la máa fi tẹ̀lé yín. Ṣé ohun tó yẹ kí ọmọdé máa tẹ̀lé ní kó máa rí yín ká máa ṣerú ẹgbẹ́ yín? À ń bèrè tàṣẹ. Fúlàní ò kì í ṣẹgbẹ́ wa. They should be under our feet because àwa orí ilẹ̀ wa ló ti ń jí gbogbo tó ń jí. So àwa ni supplier wọn. Wọn ò wá ṣe bí supplier, wọn ṣe bí olórí fún yín. Ẹ̀yin àgòṣe, ẹ̀yin àgbẹ̀ játijàti, ẹ̀yin amukumẹ́kọ, agbẹ́fúngbẹ́mu, agbẹ́kun ikúngbẹ́mu nìyín. Gbogbo yín lẹ ti yọ pọnú kalẹ̀. Fúlàní ti, as a matter of fact, wọ́n ti lu àgúnmu fún yín, wọ́n ti da nǹkan kan sínú afẹ́fẹ́, ẹ ti gbé mì lẹ́sẹ̀ ń ṣe bí àpọ̀dà. Tẹ́ bá jẹ màálùú tán ti bá sùn, ẹ wá máa ṣe bí òmùgọ̀. Ntọ́ bá ní kẹ́ ṣe lẹ́ máa ṣe. Ẹ lè sọ̀rọ̀ mọ́, ẹ lè pariwo mọ́, ẹ sọ ẹ ti di olóńdùn. That's on your watch. Bó ti rọ́lẹ̀ pa o, àwa á sọ̀rọ̀, a máa sọ̀rọ̀, a máa pariwo, a máa sọ̀rọ̀ sókè. Kò sí ní tẹ́ fẹ́ ṣe. Gbogbo bullet yín tó kù tẹ́ ẹ̀ lè lọ fi gbé Boko Haram, tẹ́ ẹ̀ lè fi gbé ISWAP, tẹ́ ẹ̀ lè fi gbé Bádéjọ, tẹ́ ẹ̀ lè fi mú bàbá Gúnmi, tẹ́lá àwọn lè máa lò ó fún. Ọlọ́run á sọ ìdákalẹ̀, á bẹ̀rẹ̀ sí ní yanjú àwọn ọmọ yín. Ẹ ti mú wá ẹ Délé Fárótìmí, bàbá Afẹ́ Babalọ́lá. Èmi rò pé máa pa ni torí ẹ̀ ń dún mọ̀rúmọ̀rún. He must answer the case. Ẹ criminalize pópà yín lórúkọ jẹ́. Ṣé bí reason wà? Ṣé bí WikiLeaks ló gbé jáde ipe ẹ̀yìn àti Ọbásanjọ́, amukumẹ́kọ̀, ọmọ Òyejekue, ọmọ Anambra, ọmọ àlè tó ń jẹ́rúkọ Yorùbá, tó mu ata Yorùbá, tó jẹ́pọ̀ Yorùbá, tó mọmi Yorùbá, tó kọ́lé sílẹ̀ Yorùbá, tó wá fẹ́ gbà bọ̀dẹ̀ fún Yorùbá? Ṣe rí pé àwọn alálẹ̀ máa dànù, wọn máa yí dànù fún ni. Alálẹ̀ máa dànù. Bàbá Ọbásanjọ́, alálẹ̀ máa bá yín jà, ìjà ìjàkadì. Alálẹ̀ máa nà yín mọ́lẹ̀. Ẹ̀yin lọ bribe àwọn jọ́ọ̀jì nítorí pé Fúlàní kò fẹ́ jẹ, Fúlàní tó fẹ́ jẹ governor pàápàá. Bóyá ló ṣe rí àwọn 2x4 2 by 2 tó hàn lè fo ìgò kọ̀wé. Àwọn lẹ́ ń lọ fi $1.1 million bribe torí pé ẹ fẹ́ kéèyàn kan wọlé. Olórí burúkú nìyí. Ẹ ṣe bribe judge kẹgbẹ́ bàbá Awólọ́wọ̀ wọlé ńgbà yẹn, bọ̀tẹ́ ẹ fẹ́ bàbá Awólọ́wọ̀ torí pé mọ̀ pé ó máa tún nǹkan ṣe ni. Àwọn olórí burúkú má ṣàǹfààní náà lẹ́fẹ̀ẹ́ gbébẹ̀ tó máa ba ayé yín jẹ́. Ẹ mọ̀ pé ayé yín ti bàjẹ́. Ẹ rò pọ́n tún ayé yín ṣe torí pé ẹ rówó kó. Wọ́n ń gbé label lẹ́yìn láyà, wọ́n ń gbé yín ní SAN. Àwọn ta lẹ̀ ń sansan fún? Ọlọ́run ti dẹ́ka ń dá sí rẹ̀ sí yín. Àwọn ta lẹ̀ ń SAN fún? Gbogbo sáyìn náà láti rí gbogbo ń tẹ́ fi ṣe, tẹ́ ń gbáre fẹ́lẹ́bí, tẹ́ ń jíwó. Tẹ́ ẹ̀ bá jíwó, ẹ fi mùnàfìkì, ẹ fi yí àwọn pẹ́yìn ní ti di àlùkọ́rọ́ yìí bí ẹ̀yin àti Ellen Moronkeji lẹ́jọ́ ń pass, lẹ́jọ́ ń sell, lẹ́jọ́ ń buy, lẹ́jọ́ ń buy justice, lẹ́ ń ṣe injustice káàkiri Nàìjíríà. Ẹ wá ẹ rò pé Ọlọ́run orí yín. Ọlọ́run ti tún àṣírí yín. Bàbá Afẹ́ Babalọ́lá, Jimoh Ibrahim, olè kan náà ní gbogbo yín. Ẹ pera yín lọ́ọ̀yà, ẹ rí ẹjọ́ rere kankan dá. Àwọn ẹjọ́ òṣì tẹ̀ ń dání, ẹ wá kẹsẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ lọ kí Buhari ní Daura, ní Katsina, táwọn Boko Haram jókòó sí, tó ń pa yín lọ́mọ, tó ti gba gbogbo nǹkan níyín, ẹ̀rẹ̀ ṣe ń lẹ̀ ń fẹ́ yín òṣì, ẹ̀ ń tẹ̀ kólóbá alẹ́ rú níyín, ọmọ àlè ní mí inú yín. Tá a bá gba Yorùbá Nation, lẹ́yìn tá a bá gbà tán, a máa ṣe DNA yín tó rọ́ ọmọ àlè pọ̀ nù yín. Gbogbo yín lẹ fẹ́ jẹ́ ọmọ Yorùbá, ṣùgbọ́n ẹ fẹ́ dìtẹ̀ mọ́ ọmọ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò ní gbẹ̀yìn, kò ní sàn yín, kò ní tutù gbẹmu fún yín. Ẹ máa ṣubú dànù ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ọmọ Yorùbá tẹ́ ń bà wá nínú jẹ́, ìbànújẹ́ máa wọlé yín, ọ̀fọ̀ máa wọlé yín, òṣì máa wọlé yín, òṣè máa wọlé yín, ìbànújẹ́ máa wọlé yín. Ẹ lọ jókòó kẹ́ fi ọmọ rogun lórí, torí ńgbà tí onslaught of God tó bá descend on you, your everlasting destruction will never be forgotten. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? When the onslaught of God descends on all of you, your everlasting destruction will never be forgotten. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká jọ tọ́ àti tọ́jọ́ tọ́ bọ̀ o, nítorí ẹ fẹ́ gbà, àwa náà ò ní gbọ́, a ní gbọ́. Tó bá wù yín tó kù ní Buhari, kẹlọmú burúkutu burúkutáyì, the wicked monster, kẹlọmú wá láti Benin, kẹni kó wá gbé wa. Mo ti sọ bí tí mo wà fún yín o. Ọmọ mi Làwálì ni mò ń jẹ́. Amẹ́ríkà ni mo wà. Ẹ lọ gba extradition policy kẹ wá gbé mi. Tẹ bá ti lè gbé délé, ó ti dájú pé kò sẹ́ńtẹ́ lè gbé. Ẹ má bọ̀, kò ní bẹ́ńṣọ́ fún yín tẹ́ ẹ bá wá. Yìí tó kùnú gbogbo ayé gbogbo yín, àbámọ̀ ni, ìyà lẹ máa fi jẹ. Ọlọ́run tọ́jú okùn tó máa fi hang gbogbo yín individually and collectively. Ọlọ́run máa hang yín ni. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè, aṣiwèrè. Àtẹ̀yìn àti àtàwọn tó pera wọn ní the fourth estate of the realm. Dr. Reuben Abati, Reuben Abati, ọmọ Tinubu, tán bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa Tinubu, wàá máa bínú, ojú á máa kọ́wọ́ lọ́rẹ́, á máa kọ́rẹ́ lọ́wọ́. Ṣé orí ẹ̀ ò pé? Wọ́n pè é ní fourth estate of the realm, o ò lè sọ pàtó, o ò lè sòótọ́ ọ̀rọ̀ torí pé kíṣẹ́ má bọ̀. Tíṣẹ́ yẹn ò bá bọ́, kí ló fẹ́ fowó òṣì náà ṣe? Ẹ́ looking as ugly as ever. Kí ló fẹ́ fowó náà ṣe? Ṣe bó ṣì tẹ́ máa fi ṣe náà nìyẹn? Ẹ máa ra tie, ẹ máa sọkùn okùn ẹran tó ń so mọ́rùn. Ìwọ ń sọ pé Ìgbòho kò lẹ́tọ̀ọ́ láti pe bàbá Tinubu kó wọ̀nà. Èmi gan ń pe bàbá Tinubu kó wọ̀nù wèrè tán gbé sí lẹ́yìn, ọmọ Boko Haram, torí bàbá Tinubu gan bá pé kó tó mú Shettima, ó ti mọ̀ pé Boko Haram patron ni. Tọpọlọ bàbá Tinubu gan bá ń ṣiṣẹ́ bọ̀, kò lè ṣiṣẹ́.
Parkinson ti dà wọ́n lórí rù, Alzheimer ti wọlé, amnesia ti tẹ̀lé. Báwo ni bàbá Tinubu tó yẹ pé owó náà bá lọ́bẹ̀ ẹ? Bàbá selfish narcissist, narcissist ni bàbá Tinubu. I, myself and me ni tí wọ́n lọ́ bá lọ́bẹ̀. Bọ́ bá ní kọ́ mú un tó dájú ní ayé wọn kan kan fi rúbọ nítorí 8 years, wọ́n á mú. Kí ni bàbá Tinubu care? As long as he stays there 8 years, as long as he gets the title president, president tí ò kọjá Nàìjíríà. Tó bá dé US, wọ́n á gbé lọ jáde gbogbo iṣẹ́ ibi tó ń ti ṣe. Àwọn kan á dìde, wọ́n á ní kó bẹ̀rẹ̀ sí ní sùn wọn. Tó bá bí wọn re, kán kọjá, kán kọjá sí US. Àwọn bàbá oníkòmọkò tó ní pálapàla rédèrèdè. Ìwọ ń sọ fún Ìgbòho pé ó wà illiterate. Ìgbòho wà more educated, ó lè má lọ sí four walls of the classroom. Ìgboyà tí ó ní, bàbá ńlá bàbá yín wo ló tó bẹ́ẹ̀? Tẹ́ bá tó bẹ́ẹ̀, sọ fún bàbá Tinubu kó gbé Bódèjọ. Ẹ sọ fún bàbá Tinubu kó gbé Gúnmi. Tẹ́ bá nílùú ìṣiṣẹ́ yín, tó bá bí yín re, Ìgbòho ó ṣe àyà gbangba. Without the four walls of the university, it speaks volumes. Àwọn Fúlàní mọ̀ pé yes, àwọn ti kàn nídìí iyọ̀. Nítorí náà lọ́n ṣe ń wá, lọ́n ṣe ń sọ fún yín pé kẹ́ bá wọn pa, ṣùgbọ́n ẹ lè rí pa. Gbogbo ẹ̀yin tẹ́ bá attempt láti pa Ìgbòho, ikú á máa wọnú ilé yín, àrùn á máa gbé yín dè, ẹ máa ṣiṣẹ́. Bí bàbá Tinubu gan attempt ẹ̀ láti pa, ó nà da ikú sáwọn ọmọ ẹ̀ ní pátá ni. Ta ni apẹ̀rin níwájú apànìyàn? Ọlọ́run ní panipani, òun ní jínijíni. Tán bá bí baba ńlá baba yín re, ẹ attempt láti pa, kẹ wá wo ìbànújẹ́ àti òfò tó máa wọnú ilé yín. Ẹ attempt ẹ, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Nítorí Ìgbòho, Ọlọ́run á pa 100 of you, á waste yín dànù. Ẹ̀yin ò mọ̀ pé nítorí èèyàn kan, Ọlọ́run ó ń truncate lọ́ọ̀lù kan. Tán bá bí yín re, ó wà ní Germany, ẹ lọ ṣàmọ̀ pé ẹ ti lọ sí Kenya, ẹ ti lọ gbé Nnamdi. Tán bá bí ìyá láyà yín re, ẹ lọ sí Germany kẹ lọ gbé. Ṣé nítorí náà ni bàbá Tinubu ló tún fẹ́ lọ bá German government ṣọ̀rẹ́ bí a lè extradite Ìgbòho? Irọ́ lẹ pa. You dey play, you dey play. Wọn bí bàbá ńlá yín re kẹlẹ́ fẹ́ lọ gbé. Ikú àwọlé tọ̀ yín wá ní tọmọtọmọ. Ẹ̀yin lọ ṣe èèyàn wọn bàjẹ́. Àwa wí tó ẹ tún sì ń gbọ̀n lẹ́yìn Buhari. Ó mì ní pé kò tí ì pa yín tán nìyẹn. Dẹ́nu ẹ káwọn ọmọ yín jáde, ẹ káwọn ọmọ ọmọ yín jáde, ẹ kó bàtọ̀ yín jáde, kẹ́kọ̀ọ́ lé Buhari lọ́wọ́ kó bá yín slaughter wọn, kábàá lè mọ̀ pé tí Buhari lè fẹ́ ṣe. Ẹ̀yin apọ̀dà, amukun mẹ́kọ̀ọ́, àgbà òṣì. Ẹ̀yin Yorùbá ọmọ àlè tẹ́ ń fọwọ́ sí júwe lé bàbá ńlá bàbá yín. Ẹ̀yin lọ bá Buhari ládùúgbò ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá, Buhari ló dá sílẹ̀. A mọ̀ pé brother Babangida, òun náà ṣe tiẹ̀, ó bà gbogbo economy jẹ́. Buhari wá tẹ̀lé, ó ń fẹ̀yìn, ó ń fa àwọn ọmọ Yorùbá, ó ń fi wọ́n run pákó. Gbogbo ẹ̀yin tẹ́ dáwọ́ sí, tẹ́ tẹ̀lé, ó bẹ̀rẹ̀ látòrí bàbá Tinubu Jagaban. Ẹ máa rí wàsá, ẹ jẹ́ bàbá láàyè mi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Bàbá láàyà Ọlọ́run méje bọ̀lápò okùn tó máa fi shock yín, tó máa fi hang yín, Ọlọ́run wọn pẹ̀lú tepulu ó ń bọ̀ wá bá yín. Ẹ̀yin àgbà òṣì sọ àbàtì, gbé ẹnu ẹ dákẹ́ o. Ìgbòho tí wọ́n rí yẹn is more educated, more sophisticated, more humane than yourself. You're an idiot, compound idiot. Pẹ̀lú gbogbo PhD tó ní, ò ní common sense. Ìwé ló ka, ò ka làákàyè, ò lọ́gbọ́n kankan lórí. Kó ya gbé ẹnu ẹ dákẹ́. Èmi gan sọ fún Badenoch pé kó túbọ̀ táṣírí gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ jíwọ́, tẹ́ ń kó lọ sí London, ẹ̀ ń ralé 4 million fáwọn ọmọ yín. Iṣẹ́ kí lẹ ṣe? Company wo lẹ ṣe? Ṣe gbẹ́lu òyìnbó ni? Èmi tí mo gbẹ́lu òyìnbó, mi ò ní $1,000 nínú account, torí bá ṣe ń gbà la fi ń sanwó ilé, la fi ń sanwó insurance, la fi ń sanwó mọ́tò, la fi. Níbo lẹ́yìn ti rí 2.5 million, bàbá Tinubu, tẹ́ fi ralé fọmọ 22 tí ò ṣiṣẹ́, tí ò ṣàbọ̀? Ẹ jí ni, ẹ jí ni, ó lè níyìn.
Àwọn tó ń bẹ̀rù pé kọ́ máa sọ, ó lè níyìn, ó lè ló lè máa jẹ́, ó lè agbéwiri. Bẹ́ẹ̀ ṣe ń gbéwiri lẹ́ ń gbé ìyí tó lè pa ọmọ ènìyàn. Àwa wí tán, ẹ lè mú Yahaya Bello, ẹ lè mú Yahaya Bello nítorí ẹsẹ̀ yín náà, ipasẹ̀ yín náà ni Yahaya Bello fi jí 80 billion. Bàbá Afẹ́ Babalọ́lá, Jimoh Ibrahim, ẹ rí Yahaya Bello, kò sẹ́ni tó jàyà gbangba tẹ́lẹ̀, ẹ máa prosecute ẹ̀ fún gọ́ọ̀mẹ̀ntì, torí pé ó lè kan náà jọ nìyí. Ẹ̀yin olè lè má mọ̀ sí ara yín tọ̀ lórí àpáta. Ó lè ní gbogbo yín. Tẹ́ ẹ bá jọ lè, tẹ́ ẹ bá jẹ́ ọmọ kọ, ẹ ṣàyà gbangba kẹ́ declare asset yín. Ẹ lè declare because ẹ ti jíwó. Tí EFCC tó bá dàbí ti Amẹ́ríkà, gbogbo yín lè máa gbé account yín jáde. Ṣùgbọ́n Nàìjíríà, ó lè ló lórí yín. Tó lórí bá jọ́lè, ẹ̀yin ọmọ ọ̀dọ́ ńkọ́? Ó lè páálí jàgùdà páálí ní gbogbo yín. Babangida ti gbẹ̀san tiẹ̀, Buhari máa tó jẹ tiẹ̀. Kó ní 50 billion, 50 trillion, ó máa jẹ gbá. Gbogbo ìyà tó fi jẹ àwọn ọmọ Yorùbá kó tó lọ sí exile tó lọ́nà pè ní ex-president, ó máa jẹ bàbá ńlá ìyà. Ṣé bàtà ni Babangida ò lè wọ̀? Òun ò ní lè sọ̀rọ̀ tó bá yá. Wọ́n á máa fi straw, wọ́n á máa fi gbé rẹ̀ sí lẹ́nu. Ntọ́lọ́run máa ṣe fún yín, Ọlọ́run mẹ́jọ bọ̀ lápò ni. Ẹ ní fún wa lódìndín o, èmi mọ̀ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ti tẹ́ sèjì táwa ọmọ Yorùbá gan ò ní ìgbà lọ́wọ́ yín láàbọ̀. Àwọn olórí burúkú tó ń jẹ́ ọmọ Yorùbá tó ń fẹ́ ta ìran wọn, wọn ò ní bá wa débẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Tó bá ku ọ̀sẹ̀ kan tí Ọlọ́run máa yọ wá nínú ìgbèkùn, ìgbèkùn ọmọ Fúlàní àti ọmọ àlè yín, tú ẹ lẹ máa kú o. Ẹ máa kú tú ẹ bí ẹdìẹ. Ẹ ní bá wa débẹ̀ torí olórí burúkú ni yín. Ẹ máa tún lọ forí burúkú yín, ẹ máa fẹ́ pọ́yàn fọ́pọ́yàn, ẹ máa lọ fẹ́ pọ́ mọ́yán, ẹ máa ká àkísà ẹsẹ̀ òsì òsì méjì yín, ẹ máa tún fi bàdí jẹ́ fún wa. Olúwa máa pa yín dànù ni. Ó máa wú ẹ̀sìn yín bó ṣe wú ẹ̀sìn Fẹ́rò. Ẹ ní bá wa débẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, tó lọ́run ti sọ pé ẹ̀yin tí ẹ fẹ́ ká lọ, tẹ́ fẹ́ dúró sábẹ́ abẹ́ Fúlàní, kọ́ máa ṣe gbàsgbòsì fún yín, kọ́ máa bá àwọn ọmọ yín sùn, kọ́ máa já àwọn ọmọ yín gbé. Ọlọ́run lẹ́ẹ̀ní lọ o. Ikú òjijì ló máa bá mi nù yín. Àrùn máa dè mí mọ́lẹ̀ ni, èmi dẹ̀ máa sá wọn káwọn yín lórí ayáwó rè sí títí tí wọ́n ní rí mú. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì of Ọ̀ṣun State ló sọ. Mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ tẹ́ bá fẹ́ bí akẹ́tún lọ béèrè, kó má dàbẹ́ ni pé irọ́ ni ọmọ ìyá Làwálì yín pa. Bishop Ọmọ́túndé Samson, òun náà sọ bẹ́ẹ̀, ó ẹ̀kọ́ ẹ̀. Prophet Nasiri Israel, òun náà wí bẹ́ẹ̀ o, pé ìyá yín lójú gross lè máa jẹ́. Prophet Akíkìlúgbè, òun náà sọ o. Abel Boma, Abel Boma ò tiẹ̀ tí wọ́n ń ṣọmọ Yorùbá, prophet lòun náà, òun náà sọ bẹ́ẹ̀. Kò ń ṣàwọn G.O, àwọn general olè ọ̀kánjúwà, kì í ṣàwọn yẹn, kì í ṣe àwọn G.O tó ń ra plane márùn tẹ́bi ń pọmọ ọjọ́, tọmọ wọn ń gba contract 80 billion tí ò ṣe nǹkan tó yẹ kó ṣe, tí ò sí lẹ́wọ̀n. Àwọn tẹjọ́ ń fìdí ròdì ìdí orí burúkú, Ọlọ́run ló máa tún di yín síta. Afẹ́fẹ́ ti fẹ́ sí di yín àti rí fùrọ̀ adìyẹ. Olúwa máa bẹ̀rẹ̀ sí ní tọ́ṣìnrì yín one by one, one by one. Ọlọ́run ti kọ̀dé àìmọ̀ṣe sí yín. Bàbá Tinubu, ẹ máa ṣe gbogbo rádaràdà rédèrèdè tẹ fẹ́. Tẹ bá yá owó lẹ́nìí, kẹ lọ gba gbèsè lọ́la. Ẹ ti fẹ́ mú France wọlé. Àwọn Ṣàgúrì, ẹ ti ta beach fún wọn. Ọmọ àlè, ìlú wo lẹ́yìn rí tó ta beach fún one individual? Àti Ṣàgúrì àti Búlọ̀sì, ẹ ti kó gbogbo orílẹ̀-èdè Yorùbá, ẹ ti kó lé wọn lórí. Olúwa ló máa jẹ gbogbo yín yà. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mo tún ní kí wọ́n fẹjọ́ wọn sùn yín ni o. Kẹ má rò pé láwọn bàbá o, bàbá olórí burúkú ni wọ́n, àwọn bàbá òfò tán bọ́mọ òṣì. Ìyà Ọlọ́run máa sọ̀kalẹ̀ lórí wọn. Bá àti ẹ̀ sọ̀rọ̀ mọ́sẹ̀.
Tá a dákẹ́ yìí, tá a ti pariwo sí Ọlọ́run, Ọlọ́run á dìde nínú ọlá ńlá ẹ̀. Kẹ máa kẹ́sẹ̀ òṣì méjì yín, kẹ máa kó lọ sí Daura, kẹ tún máa lọ kí president, president tó pa yín, tó gba gbogbo nǹkan yín lọ́wọ́ yín, tó da Boko Haram síbẹ̀, kó máa gbé yín, kó máa bá àwọn ọmọ yín sùn, kó máa pa àwọn àgbẹ̀ yín. Ṣẹ́rí pé lórí burúkú ni ẹrú lẹ fẹ́ ṣekú, ẹrú Fúlàní. Ẹ̀yin ọmọ Yorùbá olórí burúkú, ẹrú Fúlàní lẹ fẹ́ ṣe. Wọ́n ti ṣépè fún yín, wọ́n ti ṣépè. Èpè Fúlàní ti mọ́ yín. Wọ́n tún Fúlàní ẹ ti mú, ẹ ti jẹ̀gún mọ́yán. Fúlàní ti bá yín wá níbi tó bá ti jó yín, ó ti dè yín mọ́lẹ̀, ẹ lè sọ̀rọ̀, ẹ ti dojó. Ẹ̀yin wèrè amukumẹ́kọ̀ọ́ mọ́ àlè tẹ́ ń fọwọ́ sí júwe lé baba ńlá yín. Tẹ́ ẹ bá jẹ́ ká lọ, àti kékeré àti ńlá yín, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run, ẹ rí bínú tsunami Ọlọ́run tó bá tẹ̀lé yín wá. Gbogbo dúkìá tẹ kó sílé tẹ rò pé oúnjẹ yín lóyún, ó máa wọ mi ni. Á wọ mi. Bọ́lọ́run ṣe ti Fẹ́rọ̀ àti kẹ́tẹ́kẹ́tẹ́ sínú omi òkun pupa, bọ́lọ́run ṣe máa tì yín sínú omi nìyẹn. Tí ó bá dẹ̀ tì yín sínú omi, kí èrò kó máa ṣe fún yín? Á jó yín, á jó yín bíi gúgúrú, ẹ jóná ni tọ́hàn tí ẹ̀ ní rí yín ṣà. Ẹ̀yin wèrè má ṣàǹfààní èpè màlẹ́, ẹ fẹ́ tà wá, àwọn ọmọ aládé lẹ fẹ́ tà. Ìrandíran yín à ní gbúrò wọn mọ́. Bá a ṣe gbúrò Akínlóye, Akínjídé, gbogbo àwọn olórí burúkú tó ń dìtẹ̀ sí bàbá Awólọ́wọ̀, à ní gbúrò wọn mọ́. A dẹ̀ ṣe ń gbúrò bàbá Awólọ́wọ̀. Bá a ṣe ní gbúrò ẹ̀yìn náà mọ́ nìyẹn. Àti bàbá Afẹ́ Babalá ni o, àti Jimoh Ibrahim ni o, àti this àti that ni, àti gbogbo yìí tó yẹ kẹ́ sọ̀rọ̀ tẹ́ sọ̀rọ̀, ẹ ti wà complicit, ẹ ti compromise. Gbogbo yín là ní gbúrò yín mọ́. Ẹ̀yin ẹ dúkẹ́ ní sùúrù. Ṣe pé àbúrò Akíntọ́lá, àwọn èèyàn máa sọ Akíntọ́lá takú, ó lóun ò lọ mọ́. Ẹ̀yin gan kẹ́ takú, kẹlẹ́ ẹ̀ lọ mọ́, kẹ́ni Fúlàní lè fẹ́ bá ṣe, Fúlàní ló máa pa yín tọmọtọmọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. N tẹ choose n tó wọn mọ́ jẹ, wọn ní kò kí n ràn mọ́ ọ́nú. Èyí tó wù yín jẹ yìí ló máa rún yín nú, ló máa pa yín. Á gbé yín lọ sí ibodè, á kọrin fún yín jọ náà. Wọ́n ti gbé wọn lọ sí ibodè, wọ́n ti gbé wọn lọ sí ibodè. Àwọn alágbára tó ń yọ wá lẹ́nu, a ti gbé wọn lọ sí ibodè. A máa gbé yín lọ sí ibodè gbẹ̀yìn ni. Ẹ̀yin ọmọ àlè, ẹrú Fúlàní, ọmọ àlè tó ń fowó òsì júwe lé bàbá wọn. A máa ṣèwádìí yín. Ẹ̀ ń ṣọmọ Yorùbá, ọmọ àlè ní gbogbo yín. Ẹ̀ ń gún àkàbà. Ọmọ Yorùbá, ẹ fi ń dolọ́lọ́, ẹ fi ń dowó. Ilẹ̀ Yorùbá, àwọn alálẹ̀ Yorùbá, wọ́n máa yí dànù ni, máa yí dànù. Kò sí àwọn ọmọ yín tẹ̀rù pọ́n máa jèrè irọ́ lẹ́pa. Ẹ lọ ka story King Saul nígbà tó Ọlọ́run wéṣì ẹ̀, tó wéṣì àwọn ọmọ ẹ̀. Bọ́lọ́run ṣe máa sọ̀rọ̀ yín nìyẹn. Tẹ́ bá láàní lọ, tẹ́ ń lépa wa, tẹ́ ń lẹ́mi wa, tẹ́ ń fòrò ẹ̀mí wa, tọ́lọ́run bá wéṣì yín tán, á fa àwọn ọmọ yín, á fi ṣe closure. Bí gbogbo yín ṣe máa wéṣì dànù nìyẹn. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, àwọn olórí wa, olórí burúkú tẹ pè lólórí ni àwọn àgbà òṣì, àgbà òfò, àgbà àdánù tó ń tà wá lójoojúmọ́, tó ń bójú wa jẹ́, tó ń disgrace wa. Àwa wítọ́ ẹni bóde náà kò mọ̀rọ̀ sọ, ó máa tún fúnra yín síta. Mo ti right ẹ̀, congratulate ẹ. Mo ní kíni, ọmọ ọmọ ọkọ ni ẹ. Mi ì dẹ̀ sí right ẹ̀ tán, mo máa tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ yín. Àmọ́ gan tiẹ̀ ní lọ́wọ́ bóde náà kí ọmọ torí ẹ̀ pé bí alájọsọmọlú, ó máa tún fúnra gbogbo yín jáde ní gbogbo Boko Haram tẹ́ ẹ̀ háìdì, àti èyí tí Màtàwálẹ̀ ṣe tí bàbá Tinubu fowó bò lórí, èyí tí Kyari ṣe tó ṣepo di 1,200 from 250. Ẹ̀yin wèrè, ẹ wá ní kìlú tó ìlú máa ìlú ti fọ́mọ yín lórí already. Ẹ rò pé ní Nàìjíríà, kí ló ń jẹ́ Nàìjíríà? Ẹ̀yin wèrè, ẹ̀yin ọmọ Yorùbá gidi, òun lẹ tún gbọ́ yẹn o. Àwọn olórí burúkú tó pe àwọn olórí, wọ́n kẹ́sẹ̀ òṣì, ẹsẹ̀ òfo wọn, wọ́n tún kó lọ sí Daura, wọ́n lọ kí bàbá tó ń pa wọ́n lọ́mọ. Ṣàrí pé wèrè ni wọ́n, àwọn agbẹ́fúngbọ́mu, àwọn apọ̀dà ẹ̀dá, àwọn ẹrú, ọmọ ẹrú ni wọ́n. Ó ní láti jẹ́ pé àtọ̀ Fúlàní ó wà ní òbí wọn, ọmọ àlè ni wọ́n. So kò sí ní tá máa ṣe sí tọmọ ọmọ bá ti jẹ́ ọmọ àlè, ọmọ àlè náà ni.
Bàbá Afẹ́ Babalọ́lá, ojú ti tì yín o. Olúwa ti yẹ àpótí mọ́ yín kúrò nídìí. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ gbogbo àṣebi yín pẹ̀lú owó òṣì tẹ́ kó dání. Kò sí kankan tẹ́ máa kó lọ sọ́run, ẹ máa dà á lẹ̀ ní. Abacha da tiẹ̀ sílẹ̀. Àwọn Akínlóye, Akínjídé, àgbúrò wọn mọ́. Bá a ṣe ní gbúrò yín mọ́ nìyẹn níjọ́ tó bá gbé yín lọ sí ibodè. Ẹ̀yin bàbá àyíkẹ́ni má nì má ṣàǹfààní èpè màlẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mo dúpẹ́ pé Ọlọ́run ti release voice, ohùn mi ti là. Kò sẹ́ni tó ń dé ohùn mọ́ agogo lẹ́nu. Olúwa máa fún mi sọ ni. Ẹ ṣé o, màmá rí yín bá o. Ẹ kú palẹ̀mọ́ Kérésìmesì, ọdún aláyọ̀. The King of Priests, our Lord Jesus Christ, ó wà pẹ̀lú wa. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, màmá rí yín bá. A ní ṣubú dànù, a máa délẹ̀ lérí. Táwọn ọmọ Israẹli bá lò 430 years, 430 years pẹ̀lú Pharaoh, tọ́lọ́run dẹ̀ tún rẹ́yìn Pharaoh, àwa la máa rẹ́yìn Fúlàní. Ẹ ṣàmì, àwa la máa rẹ́yìn Fúlàní. Nígbà tọ́lọ́run bá gbé ìrànwọ́ ẹ̀ dìde, Fúlàní á ṣe kàtàkàtà kètèkètè. Tó bá máa kó sínú omi, wá kó sínú omi. Tó bá máa jóná bíi gúgúrú, wá jóná. Kò sí ìtókà wa, a máa gbalẹ̀ wa. Àwọn tó bá jẹ́ tiwa tó láwọn Yorùbá tó hàn fẹ́ ká gbalẹ̀ wa, tó ń side pẹ̀lú Fúlàní, àwọn náà bá lọ. Kánsan kéré ni, kéré kánsan ni, wọ́n á bá lọ. There will be good riddance to bad rubbish. Òun lẹ gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn mi, ẹ fọkàn balẹ̀. Ẹ ṣáà jẹ́ ká lọ́wọ́ mímọ́ àti àyà funfun. Gbogbo àwọn tó bá ṣèkà sí wa, wọ́n máa regret gbẹ̀yìn. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà. Ẹ ṣé o, màá máa rí yín bá o. Thank you so much. It's always a pleasure when I come out to talk to all of you. Ẹ ṣé. A ní ṣubú dànù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ó dìgbà kan náà. Bye bye.